Yá, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin màmá mi, ṣé àlàáfíà ni mo bá yín? Ọdẹ òdùbí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ẹlẹ́yẹlé Global TV, mo gbàládùra fún yín. Ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́ lágbára ọba mi Èdùmàrè, etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di lágbára ọba mi Èdùmàrè. Ẹ pé kí ni nǹkan tí mo mú wá fún yín, ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi? Ọ̀rọ̀ lórí Alhaji Hamzat Oríyọmí àti Governor Ṣèyí Mákindé ní ìlú Ọ̀yọ́. Èmi ò mọ game tí wọ́n wá ń play láàrin yẹn, bóyá nǹkan tí a dẹ̀ ń gbọ́, àwọn information tá a dẹ̀ ń gbọ́, bóyá òótọ́ dẹ̀ ni. Ẹ gbọ́, ṣó lè jó ọ̀tọ̀ ṣáná? Káàkọ́ bira wa léèrè, gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn, gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State, ṣó lè jẹ́ lóòótọ́ ṣá? Wọ́n ní wọ́n ti ta gbogbo ilẹ̀ Ọ̀yọ́ State tán, wọ́n ní wọ́n ti ta ilẹ̀ Ìbàdàn tán pátápátá, wọ́n ní wọ́n tún wá fẹ́ fò lọ sí Ṣakí, Òkèhò. Wọ́n ní bí àwọn ti bẹ̀ ṣe yarí nìyẹn. Ẹ gbọ́, ṣó lè jó òótọ́ ṣá? Ẹ máa gbọ́ níbi tí Alhaji Hamzat Oríyọmí náà ti ń sọ pé ẹ̀yin talẹ̀talẹ̀, wọ́n lè tún fẹ́ ta Àgídìgbò, wọ́n lè ta Liberty Stadium, wọ́n lè tún ta ibì kan. In fact, wọ́n rò pé game wo ni wọ́n wá ń gbá ní Ọ̀yọ́ báyìí torí Ọlọ́run? Àbí ṣé game politics náà ní ká pè ní? Àbí ká sọ wípé lótìtọ́ àti lódodo òun ni wọ́n ti ta gbogbo ilẹ̀ Ọ̀yọ́ State tán? Torí tí n bá sọ pé ó yé mi, irọ́ ni mo pa. Gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn tẹ́ bá wà lórí ìkànnì, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn tẹ́ bá wà lórí platform yìí, tẹ́ bá wà lórí platform yìí pẹ̀lú information tẹ́ ń gbọ́ yìí, mo fẹ́ kẹ́ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé ẹ ò tí subscribe. Ẹ subscribe sí Ẹlẹ́yẹlé Global TV, kẹ́ bá bá pín fídíò yìí, ẹ bá pín fídíò yìí kó go viral, torí láàrin Alhaji Hamzat Oríyọmí pẹ̀lú Ṣèyí Mákindé, èmi ò mọ game tó wá ń play o. Adẹ̀lẹ̀ máa fojú wò pé game ni, kó lè jẹ́ pé òótọ́ ni àwọn information tá à ń gbọ́ yìí. Òun ni mo ṣe sọ fún yín pé gbogbo information tá a bá ti ń gbọ́, a ò ní fi dá yín lágara. Ká máa mọ nǹkan tó ń lọ ní ìletò kọ̀ọ̀kan, ká máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú kọ̀ọ̀kan, ká lè mọ nǹkan tó ń bọ̀ wá sí ilẹ̀ Yorùbá, ká lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. A gbọ́dọ̀ máa gbọ́ nǹkan báyìí ká máa kọtí ọ̀gbọ́n yìí sí. Ìdí èrè tí mo ṣe sọ pé mo gbọ́dọ̀ tún mú information yìí wá, ẹ máa fi tára yín gbọ́ o. Níbi tí Alhaji Hamzat Oríyọmí tí wọ́n ti ń sọ wípé wọ́n ta Liberty Stadium, wọ́n ta kinní kan park, wọ́n ta ibì kan park, bí wọ́n tó fẹ́ ta Gídígbò náà mọ́. Tọ́lájà Hamzat Oríyọmí tiẹ̀ tún ń dàpàrà pé ibì kan ni wọ́n sin bàbá wọn sí. Ẹjọ́, ẹ má débẹ̀ o, ẹ má talẹ̀ ibi tó ń sin bàbá wọn sí o. Can you imagine that? Agbọ́pọ́n tó ti fò lọ sí Ṣakí, wọn tó fẹ́ máa lọ talẹ̀ ní Ṣakí ń sìn. Àwọn ará Ṣakí wá yarí, wọn wá bínú tó pé láyé tẹ bá tiẹ̀ máa ta ilẹ̀, ilẹ̀ ìjọba ní lóòótọ́, àmọ́ ẹ tà fún àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ gbé yunifásitì wá, ẹ tà fún àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ fi ṣe airport, ẹ tà fún àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ dá lè iṣẹ́ síbẹ̀. Kò yẹ kí bí akẹ́kọ̀ọ́ máa tà mọ́ra yín lọ́wọ́. Can you imagine that? Ẹ bá mi ṣe fídíò yẹn jọ. Ẹni tó yọ ọmọ fún yín kò ní gbé yín lọ́mọ lọ. Gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn tẹ bá come across page yìí, ẹ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section. Ṣé òótọ́ ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ẹ jẹ́ ká rí lábẹ́ comment section. Ẹ má bá mi ká lọ.
Mẹ́rìí iṣẹ́ mẹ́rìí yín dání. Ẹ wo ẹ̀yin ẹ̀mí nílé, ọ̀rọ̀ tá a fẹ́ gbọ́ nísìnyìí, mi ò mọ nǹkan kan pẹ́ o. Now, ṣé òótọ́ ni ọ̀rọ̀ ẹ̀ ṣá?
Ẹ̀yin kọ́ lẹ sọ.
Wọ́n ní bẹ́yìn náà ṣe ń wò yẹn, I don't want to mention it. So possible ṣá?
Pé
Ẹ̀yin ẹ̀mí nílé, ẹ wò ṣe rí lórí fídíò tá a fẹ́ tá à ń ṣe lọ́wọ́ yìí, gbogbo alájọṣe opinion wa lórí ọ̀rọ̀ yẹn, nítorí èmi ò mọ̀ bóòtọ́ ni àbí irọ́.
Àbírọ́ ni.
Ṣùgbọ́n a gbọ́ lẹ́nu Alhaji Oríyọmí Hamzat, a gbọ́ lẹ́nu arákùnrin kan tó sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ Olúbàdàn náà, then ọ̀rọ̀ ti Ṣakí òun náà wà bẹ́ẹ̀ tí wọ́n sọ̀rọ̀ ní orí allocation ilẹ̀ tí Ṣèyí Mákindé ṣe and all everything la máa gbọ́ into tònú fídíò. So ẹ má jẹ́ àrọ́ọ̀ṣì lọ bí kankan. Gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ, mo ní wípé èmi ò gbé update wá fún yín bí mi bá ṣe gbọ́ immediately báyìí tààràtààrà. Iṣẹ́ táwa gbà nu káwa gbé wá sétí gbọ́ yín. Àwa náà ó sọ one or two lórí ọ̀rọ̀ ń but then tí ọ̀rọ̀ táwa bá sọ kọ́ ni final say. Àwa kàn sọ̀rọ̀ based on báwa ṣe rí ọ̀rọ̀ yẹn gbọ́ ni. Ẹ̀yin lẹ máa wá share opinion yín lábala àríwísí lórí nǹkan tẹ́ ẹ rò lórí ọ̀rọ̀ yẹn. Ẹ gbádùn mi bá ṣe ń wò, ẹ máa bá wa share ẹ máa bá wa pín sí ìgboro ayé.
Ẹ fẹ́ràn fídíò yẹn, ẹ bá ti subscribe, ẹ bá subscribe, ẹ gbádùn mi bí. So nítorí ọ̀rọ̀ pọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ tá a máa jọ gbọ́ nù fọ́nrán yìí, ẹ má jẹ́ àdára wa lágara. Ẹ jẹ́ àṣẹ ọkọ́ gbọ́rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat ti sọ àti lórí ọ̀rọ̀ ti Olúbàdàn tí wọ́n sọ nípa Ṣèyí Mákindé. Gbogbo ọ̀rọ̀ ńlá gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ká tó ṣẹ̀ wá tó gbọ́rọ̀ ti Ṣakí. Bóyá kí n kúkú play gbogbo ẹ̀ papọ̀. Ẹ já gbádùn fídíò náà, mò ń bọ̀, ẹ má ti lọ, èmi náà lọ́rọ̀ kan tèmi náà fẹ́ sọ.
Àwọn tí wọ́n ní wọ́n ti talẹ̀, wọn ò talẹ̀ tán. Ìmọ̀ pé lọ́dọ̀ tí ẹni gbogbo àti talẹ̀ Ìbàdàn wà. Ọ̀nà ẹjọ́ lẹ́ẹ̀kan, wọ́n ta Trans Amusement Park. Àwọn ní ẹjọ́ lẹ́ẹ̀kan.
Wọ́n ta Liberty.
Wọ́n gàgà dálẹ́ kú lóko. Sáá ó ti yẹ ni wọ́n mọ̀ pé máìkì fún mi. Àwọn tó tó lẹ́ẹ̀kan tí wọ́n talẹ̀ ẹ̀ dáná. Wọ́n láti sọ̀dí tí wọ́n fi ta amusement park tí wọ́n tún ta Liberty Ball. Mọ́gàjà dáná bọ̀ ní lọ́wọ́ bọ̀ ní. Ok, wọ́n ti fi tẹ́tà Agodi Garden.
Agodi Garden.
Agodi Garden lẹ́dún ti ta ẹ ṣá jọ mọ́ní àlàsì bá mi sí. Ẹ má dé ibẹ̀ o.
Ẹ̀yin ará Ìbàdàn, ẹ̀yin àgbààgbà Ìbàdàn, ṣẹ́rí tó ṣẹlẹ̀ ń Ṣakí, ṣẹ́rí tó ṣẹlẹ̀ ń Ṣakí. Gbogbo bá ṣe gbalẹ̀ ń bàdàn pátápátá, táwọn Ìjẹ̀ṣà tán ta gbogbo ilẹ̀ Ìbàdàn tán. Nígbà àwọn dé Ṣakí, tán fẹ́ máa bulẹ̀ Ṣakí náà tà báyìí. Àwọn ará Ṣakí sọ tán fẹ́ tán lè gbé wá, tán bá ìjọba ló nílẹ̀ lóòótọ́, ṣùgbọ́n àwọn ará Ṣakí sọ tán lè gbé wá sórí ilẹ̀ tó jẹ́lẹ̀ ìjọba tó wà ń bẹ̀. Kò sí pé wọ́n ó múlé àwọn, ó kàn mọ́ bùtá ẹni àwọn. Ṣùgbọ́n kẹ́lẹ́ ẹ̀yìn Ìbàdàn ṣe torí pé ẹ ti jẹ òdò, ẹ ti jẹ dòdò, ẹ lè sòdodo mọ́, torí ẹ mọ̀ pé ń tẹ́ ẹ gbé wò ń sara ọmọ kì í sọmọ Ìbàdàn. Nígbà tó di pé ẹ fẹ́ gbé scope àsọmọ Ìbàdàn wọlé, ẹ sáré mú ẹ̀gbọ́n wọn kẹta fi jẹ mọ́gàjì, ẹni tí ò lágbolé, tí ò ní kankan lọ́yọ̀ State, tí ò lágbolé, tí wọn ò ní kankan, ẹ sáré mú torí ìjẹkújẹ, ẹ sáré wá gbolé fún wọn.
Ṣé ń gbọ́?
Ẹ sáré mẹ́gbọ̀n wọn kan, ẹ sáré sọ di mọ́gàjì. Gbogbo mọ́gàjì lọ́tẹ̀ sí lẹ́kùn mọ́gàjì wọn.
Ló bá tán.
Bá tó ẹ wá wò gbogbo bó ṣe
Wọ́n ní wọ́n máa rọ mọ́gàjì lóyè o.
A ní Ìbàdàn àjòróso, aláwọn àjòróso Ìbàdàn CCII, ẹgbẹ́ kílẹ̀ wá ń ṣe tẹ́ẹ̀tù ẹgbẹ́ yín ká. Ọ̀rọ̀ ilé òun sọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ ọmọ Ìbàdàn làwọn sọ báyìí. Ẹgbẹ́ kílẹ̀ ń ṣe Ìbàdàn CCII, Ìbàdàn àjòróso, ẹgbẹ́ kílẹ̀ ń ṣe tẹ́ẹ̀ wá fẹ́ kan tú ẹgbẹ́ nǹkan kálukú gbalẹ̀ ẹ̀ lọ. Tẹ́ fi wá wo Ìjẹ̀ṣà, wọ́n fi ta gbogbo Ìbàdàn tán pátá, wọ́n ta gbogbo ilẹ̀ Ìbàdàn tán pátá tí òkun kankan.
My car won't start. Dad, I don't know what it is. It's leaking.
Tí òkun kankan. Ìtàn rí i pé nígbà tó ta gbogbo ilẹ̀ tán, wọ́n tó bọ́ sáàrin ọjà, wọ́n tó wó, wọ́n tó ta. Ẹ̀rí nǹkan kan ṣe sí. Nígbà wọ́n tábàtà tán báyìí, wọ́n tó bọ́ sí, wọ́n fẹ́ bọ́ sí Ṣakí, wọ́n bọ́nu bẹ̀ láì ní wọ́n bọ́nu ìlú òǹlù láì sọ fún wọn, bẹ̀rẹ̀ sí ní bọ́nu ẹ̀. Làwọn ará Ṣakí yarí báyìí ní ìsìn pé ẹ lè múlẹ̀ wa kẹ́ ẹ lọ́ mọ́ tàtàkùtà. Ẹ bá fẹ́ gbé yunifásitì wa, ẹ fẹ́ gbọ́ gbé ẹ ní kíní program gidi wa ní ẹ wá lulẹ̀ àwọn fún òṣìpẹ́ gbalẹ̀ àwọn ẹ mọ̀ tàtàkùtà. Làwọn ará Ṣakí dìde wọn. Kí ló sẹ̀yìn Ìbàdàn? Sòsì ká wá ní wípé ikú Àríṣekọ́lá ló fa gbogbo eléyìí? Ṣé ká ní ikú Adédùbú ló fa gbogbo eléyìí? Tó dáwúrò àwọn ẹni ìbáwà láyé tí ń ṣẹlẹ̀ Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí kò lè ṣẹlẹ̀.
Ó lè má ṣẹlẹ̀.
Àwọn alágbàgbà kankan Ìbàdàn mọ́ tó lè dúró lórí ẹsẹ̀ wọn láti fight fún Ìbàdàn, táwọn Ìjẹ̀ṣà fi wá ta ogun ilẹ̀ Ìbàdàn tán pátápátá tí òkun kankan. Bàbá wa Ládọjà, tí ètò kọyín lọ́rọ̀ kábíyèsí sáà o, tẹ́ ẹ bá dúró, tẹ́ ẹ kó gbogbo àwọn olóyè olóyè yín tẹ́ wà lẹ́yìn yín, tẹ́ ẹ mú gbogbo àwọn baálẹ̀ baálẹ̀ tẹ́ dúró sẹ́yìn yín báyìí, tẹ́ ẹ pe àwọn oníròyìn tẹ́ dúró báyìí, tẹ́ wá pàṣẹ wípé gbogbo ilẹ̀ Ìbàdàn tí wọ́n ń gbà, tí wọ́n ń tà takùtà, gbogbo wọn tó bá rà, ilẹ̀ ẹ̀rọ ló ra o, ẹ gbà padà, wọn ò ní rí ilẹ̀ ń tà mọ́, gbogbo dáadáa yóò stọ́ọ̀pù. Àlẹ́ ìsẹ́yìn kan bá tẹ́ ẹ nàró báyìí, tẹ́ ẹ dúró báyìí as Olúbàdàn lónìí, ṣèbọ̀ kẹrẹ̀ tìlú Ṣakí ló stand yẹn pé gbogbo sẹ́tọ̀ fẹ́ sẹ́bẹ̀ kan stọ́ọ̀pù ẹ̀, iṣẹ́ kan kò gbọdọ̀ ló ń bẹ̀ mọ́. Lẹ́yìn náà bá stand tẹ́ dúró, tó gba àwọn olóyè yín, àwọn gbogbo wọn tó dúró lẹ́yìn yín, lọ́dẹ̀ pàṣẹ wípé gbogbo ilẹ̀ yìí o, gbogbo wọn tó ń gbà, wọn tó bá ń rà, irọ́ ló rà, gbogbo ẹ̀ nìbàdàn ó gbà padà. Àwọn tó fẹ́ ra rẹ̀ lọ́wọ́ góò sàsẹ́yìn tẹ́ bá pàṣẹ. Kí ló wá dé tẹ́ wá ń wòran, tẹ́ wá jẹ́ wọn ta gbogbo òbí Ìbàdàn tán báyìí? Bí ẹni bá àti ẹ̀yà àyè lórí nílùú rí ẹ̀jẹ̀ wòran, wọ́n dẹ̀ gbayé Ìbàdàn jẹ́ pátápátá, wọ́n dẹ̀ ta gbogbo àlùmọ́ ní Ìbàdàn jẹ́ pátápátá, wọ́n dẹ̀ ta gbogbo tí Ìbàdàn ní pátápátá yányán.
Wọ́n lè da gbójú gbogbo Ìbàdàn bolẹ̀. Báwọn ará Ṣakí ló dìde yẹn, báwọn ará Ṣakí ló dìde yẹn.
Àbí?
Ẹ̀yin ará Ṣakí, kùdùsì fún yín, kùdùsì fún yín Ṣakí tí ẹ jẹ́ kí ẹ̀tàn wọn kó wọ́ọ̀kì Ṣakí. Mo wá rọ̀ yín torí mo mọ̀ pé bá ṣe wà ilẹ̀ náà, wọ́n tún fẹ́ lu agídí pé àwa àwa ìjọba sẹ́, wọ́n fẹ́ lò lórí yẹn dúró kí ṣinṣinṣin, torí wọ́n tó ń gbé polongo bò bọ̀ wá bá yín láti tàn yín jẹ sí Ṣakí. Mo lè sọ fún yín wípé ẹ̀yin ará Ṣakí, ṣé ẹ rí ilẹ̀ yẹn, tẹ́ ẹ bá bá wọn fà á, wọ́n lè gbà sí yín lẹ́nu torí pé bò ń bọ̀. Wọ́n lè gbà sí yín lẹ́nu báyìí torí pé bò ń bọ̀, kán gbà sí yín lẹ́nu bí ẹni pé ń tẹ́ sọ àwọn ti gbọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbà wọ́n láyè, tẹ́ bá gbé polongo òbòdé tí wọ́n tún tàn yín, tẹ́ wá dìbò fún wọn, tẹ́ yí padà wọlé, wọ́n padà wá gbalẹ̀ wọn padà. So tẹ́ bá stop, tí wọ́n bá gbalẹ̀ wọn nísìn, wọ́n stop torí pé ìbò ń bọ̀, kán lè bá àríbó lọ́wọ́ yín láti tàn yín ni. Tẹ́ ẹ bá jẹ́ kí wọ́n bá gbé polongo òbò lọ́dọ̀ yín, tẹ́ bá tàn yín, tẹ́ lọ scope fún yín, tẹ́ bá padà wọlé, wọ́n padà bọ̀ wá gbalẹ̀ wọn padà.
Bàbá, ohun tá à ń fẹ́ ni wípé láti àárọ̀ yìí lọ, lẹ́yìn pé wọn ò ṣiṣẹ́, àfẹ́ mọ rí àwọn machine yìí bí yìí mọ́ afẹ́fẹ́ wá gbogbo. Bàbá, ẹ̀ kẹ́kẹ́ fún wa, ìlú Ṣakí ò ní bàjẹ́. Àwọn reasons mẹ́rin la ní tá a fi nígbà tí sẹ́yìn tẹ̀síwájú for now. Gbogbo wa mọ̀ pé ilẹ̀ yìí ilẹ̀ ìjọba ni, àbí bẹ́ẹ̀ kọ́? Àá sì retí pé even wọ́n gbé nǹkan wá síbẹ̀ tí ọmọ wúlò fún lù. Ọba jẹ́ pé lónìí àyà ayọ̀ pé ń bo la lò fún airport, àwa wà ń bí mo mọ̀ pé inú wọn dùn dáadáa. Tó bá jẹ́ pé lónìí wọ́n sọ fún wa pé a fẹ́ ní yunifásitì ń bí, báwo la yọ owó ṣe pọ̀ tó? Tó bá jẹ́ pé lónìí Federal Medical Center kan bẹ tá à ń retí kọ́lọ̀ jọ bọ́ sí fún wa, wọ́n sọ fún wa pé inú oko veterinary la fẹ́ lò fún. Mo mọ̀ pé tá a bá sọ̀rọ̀ pẹ̀lú àwọn àgbẹ̀ yìí, kò ní le tó yìí. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn lọ, àná ni a tó mọ̀ pé wọ́n fẹ́ mọ bulẹ̀ yìí tà ní. Ni mo ti láwọn ń ṣèwádìí àti ìṣeré gbogbo ẹ̀. Well, àwọn community Òkè Súnà, àwọn community Òkè Súnà, àwọn ènìyàn tí wọ́n bá yín ṣèpàdé rí, tí wọ́n sọ fún yín pé àwọn táwọn fẹ́ ṣe, wọ́n kọ́ ti fún àwọn ní 300 acres, àbí pé káwọn tà, káwọn lè fi rówó ṣe ohun táwọn ó ṣe. Ṣé àbí kẹ àwọn 30 plus, pé káwọn tà, káwọn lè rówó ṣe ohun táwọn ó ṣe. Àlẹ́ làwa tó ń gbọ́ ló mú kí ìgbésẹ̀ yìí ó wáyé, torí pé àwọn tí wọ́n sọ pé àwọn sọ fún àwọn tọ́rọ̀ wọn ta sí létí, ohun tí wọ́n gbé sórí ẹni tí wọ́n gbé sórí social media fún wa yẹn, tí wọ́n fẹ́ fi tẹ̀ wá jẹ yẹn, òun ni wọ́n fi ń tẹ àwọn náà jẹ. Ṣùgbọ́n gbà tọ́rọ̀ yẹn jáde lánàá pé àátà díẹ̀ ká fi lè ṣe dé àmì àà ọ̀rọ̀ yìí ti lọ síbò mi. Bàbá, ilẹ̀ yìí, nǹkan afẹ́ ni wípé ìjọba ló ní nǹkan rẹ̀, tí ìjọba ọba lò abọ́lọ̀jọ jókòó táwọn ká lò fún. Ojú wa ni wá sọ fún wa nìyẹn. Ẹ̀ẹ́kejì, àwọn òwe tí wọ́n sọ pé àwọn gbà, àwọn gbà, alága àgbẹ̀ bíi ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn dé Ministry of Work, àwọn náà ló wà nídìí ohun gbogbo tó jẹ mọ́lẹ̀ lọ́yọ́ State. Àwọn ènìyàn ní ọ̀mọ̀ sí. Èkejì ní wípé tí wọ́n bá ṣe tí wọ́n láwọn ó ṣe agro smart city or something tí wọ́n pè é lóko tó ń pè yẹn, a sọ pé kí wọ́n mọ̀ ṣe o, ṣùgbọ́n a rí i pé òun láàlú rẹ̀ yìí fún, kì í ṣe pé àwọn kan, àwọn agency kan ní ọ̀wá tí wọ́n sọ pé wọ́n ti gbéṣẹ́ fún wa, wọ́n kẹ́ bẹ̀rẹ̀ lẹ̀ pípa irú ìjókòó tá a jókòó lónìí tàbí dúró yìí, á dúró tá a jọmọ tó ń fẹ́ filẹ̀ yìí ṣe. Ẹ̀ẹ́kẹta, tí nǹkan tó bá ṣẹlẹ̀ níbí yìí, kì í ṣe àsìkò tí àwọn èèyàn wá ti dáko kí wọ́n ba oko wọn jẹ́, ànígbà. Ẹ̀ẹ̀kẹrin, wẹ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹni tó jáde pé wọ́n gbéṣẹ́ yìí fún un, ẹni tó jẹ́ pé ọ̀tá wa ló jẹ́ Ṣakí ni.
Ló bá tán.
Ṣakí ò ní bàjẹ́.
Ó bàjẹ́ tì.
Ọ̀rọ̀ kékeré kan lórí eléyìí. Mo ti wà nínú ìjọba Ṣakí parapọ̀, ó ti tójọ́ 3. Ẹni yìí ó dà wá láàmú lónìí tá a fi tíì ní private university ní Ṣakí. Ẹ mọ wà kẹfẹ́ dá university lẹ̀ tí ń gbèlú èbó, gbogbo wa support ẹ̀. Ó ti ṣe pépà yẹn dáàyè kan tá a ti rí báyìí tá a mọ̀. Tẹ bá dé ọ̀nà ẹgbẹ́ ológun ẹ̀ bá ń bẹ̀, àwọn bàbá wa yìí pẹ̀lú agbára wọn, odidi ọjọ́ kan la fi jọ ọlọ́dún bẹ́ẹ̀ tá a dúró tí wọ́n pẹ́ kí wọ́n mọ ṣiṣẹ́. Nígbà tẹ́ni yìí gbé kíní dépò òun lòun nílẹ̀ yẹn, ó ti fẹ́ nílẹ̀ ọ̀dà ẹni yóò tó nílẹ̀ nílẹ̀ jẹ́ kó ṣe ohun táwọn fẹ́ kó tẹ̀sí yọ̀rọ̀ jẹ́ kó ṣe fún wa. Nígbà tó tẹ̀ tó ní ọ̀dà kókó náà mú díẹ̀ àbí ẹ̀kọ́ lẹ sọ fún. Nígbà tó di ọjọ́ kejì, látàbẹ́kúta ni wọ́n ti lọ kó tọ́ọ̀gì wa. Mo fi Ọlọ́run tó dá mi búra lórí ọ̀rọ̀ yẹn, sẹ́ẹ̀tì bọ́lápò mi tí ì rí dòní. Ká ṣe wàhálà pé ìyẹn sì lè mọ́ disturb nǹkan tí ó gbọdọ̀ dàgbà báyìí. Nígbà Ọlọ́run wa ó sì jà fún wa, sọ́jà la fi lé àwọn tọ́ọ̀gì arímúnú wọn, agba ọkọ̀ tí wọ́n gbé wá, a ṣe gbogbo ẹ̀ lẹ́nu kan, wọ́n lu agbára lókè láti stop iṣẹ́ tẹ̀lé yẹn fẹ́ ṣe nígbà yẹn títí dòní ilẹ̀ yẹn wà ń bẹ̀. Bàbá GRA tó wọ́n fún bẹ̀ wọn ò tí ì bá débì kan tẹ́ tó fẹ́ bẹ̀rẹ̀ ilé ẹni yìí náà ní bẹ́ẹ̀. Níbi ìjẹta àbí ìjẹrin, àwọn kan wá dọ̀ mi, wọ́n wọ́n pé ibi tí wọn ò tí ì bá ṣẹ́ dé, wọ́n tó wọ́n dáko kókó wọ́n wà ń bẹ̀. Bóyá àwọn machine tí wọ́n lò bí bóyá wọ́n gba machine síbẹ̀ ní títí ìjẹta, wọ́n sì náà fi machine kú pákí àwọn èèyàn. Ilẹ̀ tẹ̀ tí ì mọ bóyá tiẹ̀ rí tàbí bí wọ́n ṣe lò. Àwọn àgbẹ̀ yẹn wọ́n sọ fún wa pé àwọn fẹ́ ká sá tiẹ̀ wá bẹ̀rẹ̀ ká wá wò ni. Aláàfẹ́ igbó dídí kan mọ́ ní Ṣakí tó lè mú kí àwọn agbésùnmọ̀bí mú kó mọ gbọ́ síbẹ̀, ṣùgbọ́n àwọn wọ́n pé káwọn ọmọ kílẹ̀ Amẹ́ríkà sí mọ́ dáko tí wọ́n bá fẹ́ lò káwọn kó ń bẹ̀ fún wọn pé wọ́n tún wá wọn báńkì oko àwọn jẹ́. Ọ̀kẹ́ tún lélẹ́yìí fẹ́rí ẹni yìí personally, ọjọ́ ta Ṣakí o, ó sì níbi tó ti wá o. Bílẹ̀ bá sí ní ìlú wọn, kó wọ́n bẹ̀rẹ̀ sí hú títì wọn, kó wọ́n fi ṣe ohun tí wọ́n bá fi ṣe. Ọmọ ọmọ dojú lé wa ni. Ìdí nìyí tá a fi ṣèpàdé tá a ṣe pẹ̀lú yín lánàá, bẹ́ẹ̀ fọ̀rọ̀ tó bàbá wa kábíyèsí létí, àwọn ni wọ́n sọ ohun tí bàbá sọ, torí pé mo sọ fún tó wọ́n sọ lórí fọ́nrẹ́ yẹn bíi ọ́ tàbùkù wa. Ẹ̀rí pé wọ́n repeat ẹni yẹn sì sọ fún pé a ṣéjà ń bẹ láàrin alága àti kábíyèsí ní tẹ́fílẹ̀ sọ fún kábíyèsí, ẹ sọ fún parapọ̀, ẹ sọ fálága. Ó sì ní èyí ṣe dandan ní káwọn jẹ́ kálága àlúgbọ́. Gbólóhùn yẹn ọba wa mẹ́nu jẹ́ ẹni tí ń bá ń gbọ́ níta, báwo ni òṣè nígbà pé nǹkan kan ń bẹ láàrin wa tá à ń jà sí? Ṣùgbọ́n jọ wá lójú ká ní pé òfin bá tiẹ̀ sọ pé kí wọ́n mọ̀ sọ fálága tí àṣà òní kí wọ́n kí ó pé kú lé àwa yìí ọgbọ́n kankan o. So èyí tá a bá gbọ́, àwọn òṣìṣẹ́ tọ̀, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Inú àwọn ohun tá à ń gbọ́ lánàá lánàá ni wọ́n pè mí pé wọ́n àpúfọ̀ ọ̀nà kan tí wọ́n tún gbalẹ̀ yìí wá láti Ṣẹ̀pẹ̀tẹ̀rí tí wọ́n wá jáde síbi apámbí yìí. Wọ́n sẹ́ni nọ́mbà ẹnjìníà yẹn sí mi àti ẹ̀tẹ́ni ẹ bá dé, wọ́n pè wá, wọ́n yá ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí, wọ́n lálọ́pàdé wọn. Àwọn ohun táwa ń gbọ́, tá a bá gbọ́ wá bẹ̀rẹ̀ sẹ́ lórí ẹ̀ wẹ́rẹ́ eléyìí, a gbọ́ nǹkan kan pé ẹnìkan gba lẹ́tà kan wá láti ṣiṣẹ́ kan àti láti pé bóyá kí wọ́n ṣe nǹkan kan. Parapọ̀ ò ní nǹkan kan ṣe pẹ̀lú iṣẹ́ tí wọ́n ń ṣe yìí o. Ẹni tó jẹ́ national chairman wa nìbàdàn, ó ní bí wọ́n ṣe sọ ọ́ fún wọn fẹ̀sùn mọ́ pé àwọn ògbélé àwọn làǹfẹ̀lẹ́ àbẹ́ ẹ̀kọ́ ni òun ajá ojú ara lé sì ń rí ara tó lè ṣe kí ni wọn ò lè rí. Àá sì ń mánéjì ara wa bọ̀. Tá a bá sọ fún wọn, wọn gbọ́. Tó bá sọ fún wa, wà ní òṣìṣẹ́ tọ̀. So nínú iṣẹ́ wọn tí wọ́n fi ránṣẹ́, wọ́n gbà pé àwọn ò lọ́wọ́ sí pé kí nǹkan kan ṣẹlẹ̀ níbí yìí o. Kódà wọ́n sọ fún wa pé ìwé kan ń bẹ táwọn ń wá lọ́wọ́lọ́wọ́ ní mínísírì gẹ́gẹ́ bí wọn kábíyèsí ti ní àwọn tó dá o, tí wọ́n bá ní sẹ́yìn báyìí o. Bó lẹ́pà àmọ́ tí kóòtù yẹn dé, ọ̀rọ̀ yẹn dé dúró ń bẹ ní kóòtù láàrin Balókè Oro àti Ọ̀yọ́ State Government. Ìwé yẹn náà bẹ ní ohun tí wọ́n wá níbo ni ọ̀rọ̀ yìí dé dúró ńgbà yẹn. Àwọn ní ọ̀dákẹ́, wọ́n ti ṣe takuntakun lọ́hùn. Àtẹ̀wábí lónìí, bàbá ohun táwọn fẹ́ ni wípé láti àárọ̀ yìí lọ, lẹ́yìn pé wọn ò ṣiṣẹ́, àfẹ́ mọ rí àwọn machine yìí bí yìí mọ́ afẹ́fẹ́ wá fún gbogbo. Torí wípé sákè ògùn ọ̀rọ̀ kan, ohun tá a fi sọ eléyìí ni wípé wíwà níbi àwọn machine yìí, ó méwu dání, ó méwu dání. Àwa tí agbọ́ra wáyé la wà níbí yìí. Àwọn kan bẹ tí wọ́n ti rí bẹ́ẹ̀ ni kí wọ́n fẹ́ dí ọ̀nà ẹ̀jẹ̀ àwọn, wọ́n lè gbẹ̀yìn wá láti wá sí àwọn kíní wọn ní sùtá. Ìdí yẹn ta fi kọjá pé wọ́n tẹ̀ kọ́kọ́ kó gbogbo machine yìí kú gẹ́gẹ́ bí parapọ̀ tó jẹ́ alákòóso ìlú yìí. À ń sọ pé kí wọ́n kó machine yìí kò ń bì, wọ́n mọ̀ bá sí wàhálà títí tá a fi mọ ibi tíjọba ń lọ, títí tá a ní fi tó jọba létí, tá a fi gba àpúfà ohun tá a fẹ́ ṣe ń bì yìí nù. Kí lẹ fẹ́ ṣe? Torí pé ohun tí wọ́n design fún àwọn bàbá wa, tí wọ́n design fún àwọn bàbá wa lóhùn, ó lágbára gan. So a sì kéésì agbègbè wa yìí, àkúkú bọ́ àwọn ọmọ wa ní àbí ìwé ní ìbí nǹkan míì káàkiri káàkiri. So bàbá ní aláwọ̀ yẹn níta, atúláwọ̀ yẹn ní ilé náà, kò tí ì sí ìtọ́ bá kìí ṣe tó ń ṣe yìí. Project wọ́n lè láwọn ó ṣe yìí, ìjọba ní mọ́ gbé, kì í ṣe pé wọ́n mọ̀ àtàlẹ̀ fara ló mọ̀ fi ṣe. So fún díẹ̀ yẹn, dákun, wá rọ gbogbo wa, ẹ dákun, ẹjá mọ̀ dákun wa lọ, kò ní sí sòrò pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ mọ̀ gba ẹnìkan yẹn jà. Bí ẹnìkan bá wá tó fẹ́ attack wa, ẹgẹ́ tẹ̀ torí pa àwọn gbèsè tó gbé eléyìí náà, bóyá láti ìlú Èkó tó ti lọ pé tọ́ọ̀gì wá fún wọn bí eléyìí ni àti mọ̀. Ẹ ṣáà jẹ́ kétí àwọn bàbá ó tètè gbọ́, á lè gbégbèsè òfin tó bá yẹ ká gbé lórí rẹ̀ tí òfin la wàhálà lọ.
Akíwa a kú farabalẹ̀, a ní dààmú pẹ̀lú ògùn Ọlọ́run, a ní sòwò sẹ́ẹ̀tì o, bàbá kábíyèsí o.
Ọ̀rọ̀ náà láti gbọ́. Ẹ̀yin ẹ̀mí nílé, kí ni nǹkan tẹ́ ẹ rò lórí ọ̀rọ̀ yìí? Ẹ rí i pé oríṣiríṣi àwọn èèyàn ló sọ̀rọ̀, and the fact that pé allegation tó ń gbé síwájú Ṣèyí Mákindé, èmi ò ní nǹkan tẹ́mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn, because the allegation is so strong that, I mean, ó èèyàn gbọ́dọ̀ ṣọ́ra. Someone have to be very, very, very careful. Mo rò sọ pé èèyàn náà ti máa drop opinion yín lábala àríwísí lórí nǹkan tẹ́ ẹ rò lórí ọ̀rọ̀ yẹn. I'm so sure of that. Ẹ ti drop nǹkan tẹ́ ẹ rò lórí ọ̀rọ̀ yẹn lẹ́yìn abala àríwísí. Ntẹ́mi kàn ṣe àmọ̀ ni wípé ìjọba Ṣèyí Mákindé, wọ́n ń ṣe iṣẹ́ tó ń lè ṣe, wọ́n ń ṣe ohun tí wọ́n tán lè ṣe. Alhaji Oríyọmí Hamzat náà, táwọn náà sọ̀rọ̀, òṣèlú òṣèlú òun náà ló bá dé gbogbo ibẹ̀ yẹn. Àṣebí ẹ ṣáà rí fídíò tí mo post recently lórí ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat sọ. In fact, wọ́n ní wípé tí Ṣèyí Mákindé bá pè àwọn sọ́fíìsì, páwọn ó lọ, páwọn ó dẹ̀ gbowó, àwọn ó gbowó campaign. So everything is just political game, game politics in everybody in play. Ẹ gbádùn mi bí everybody ń play game ni, political game ni everything. So pé àwọn kan ń sọ ní abala àríwísí ibi tí mo ti gbé fọ́nrán pé ẹ Alhaji Oríyọmí Hamzat kò nífẹ̀ẹ́ Ṣèyí Mákindé, irọ́ ni. Wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n jọ ń gbá game yẹn ni. Sẹ́yìn ò mọ bí politics ṣe mọ bó ṣe rí ni, gbogbo wọn jọ ń gbá game papọ̀ ni. So ẹ já fi gbogbo ọbẹ̀ yẹn sílẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé bọ́rọ̀ ṣe rí làwọn èèyàn ṣe sọ, tèmi ò gbà á gbọ́, tí mi ì dẹ̀ fẹ́ really go into it, kò yẹ kó rí bẹ́ẹ̀ actually. Oríṣiríṣi allegation ló ti jáde, but tèmi fẹ́ sọ ni wípé ẹ jọ̀ọ́, gbogbo èyí tẹ́ ń sọ̀rọ̀, ṣé ẹ ti mú ẹ ti lẹ́rìí yín? Ẹni tó ń pè ní ẹ̀rí máa jẹ́ mi ìṣó. Are you very sure of what you are saying about this man? Ṣé ẹ lẹ́rìí lọ dání? Àwọn kan sọ, wọ́n ní wípé ṣé ẹ ti mú owó lọ́ọ̀yà lọ́wọ́ tẹ́ ẹ fi prove nǹkan tẹ́ ẹ ń sọ? Not only these people náà ń sọ̀rọ̀, àwọn èèyàn náà pọ̀ tó ń sọ̀rọ̀. Ṣé bí Ayọ̀ Fáyọ̀ṣe jáde nígbà kan tó ń sọ̀rọ̀, tó ní pé wọ́n Ṣèyí Mákindé ti tẹ ju ilẹ̀ mọ́lẹ̀, ó ti ṣe àwọn àgbà, àwọn àgbà tí Ṣèyí Mákindé ṣẹlẹ̀ mi ò wá mọ̀ ní òye mi. Bóyá ẹ̀yin tẹ́ ń wò wá nílé, bóyá ẹ lè là wá lọ́yẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Àwọn àgbà wo òní Ṣèyí Mákindé ti tẹjú ẹ̀ mọ́lẹ̀? Ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, èmi ò like politics, kí n máa sọ̀rọ̀ politics, ṣùgbọ́n iṣẹ́ wa ò ní wípé ká gbé wá sí tí ìgbòyìn. Báwa bá ṣe gbọ́rọ̀, tá a bá ti ń gbọ́ update báyìí, á lè jẹ́ kí tiyín di a possible. So that is why and the reason we are here. A gbọ́dọ̀ gbé yín débẹ̀, kẹ́ ẹ mẹ́nu bẹ̀, kẹ́ ẹ mọ bó ṣe ń lọ nígboro ayé, and that is the reason why we are here today. So ẹ jọ̀ọ́, bá mi ṣe opinion yín lábala àríwísí wípé ṣé pé Alhaji Oríyọmí Hamzat wọn ò wá nífẹ̀ẹ́ Ṣèyí Mákindé? Irọ́ ni, wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Political game òun ni wọ́n ń gbá And both of them understand political game.
Play. Well, wọ́n ní political game ni wọ́n ń gbá.
Nobody is going to arrest anybody. Nobody is going to say that someone did anything. So that's what me I'm so sure of. But then ẹ bá ní other thing to talk about lórí ọ̀rọ̀ yẹn, ẹ bá mi jù sábàlá rí.
Well, wọ́n ní àwọn nítorí àwíjàre kí tó tán lẹ́nu. Brother mi ní politics game òun ni wọ́n ń gbà. Politics game tó ń gbá tó ń affect aráàlú, politics game tó ń gbá tó ń mú aráàlú dìde, tó ń against wọn. To me, èmi ti ń rí wípé kò ń ṣe ordinary politics game nìyẹn o. Politics game tó bá ti ń affect aráàlú is a dangerous game, which is not supposed to be. But nevertheless, gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn tẹ́ bá kọ́ bá kọ̀ sí péjì, àtẹ̀yin olólùfẹ́ Ẹlẹ́yẹlé Global, àtẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, tẹ́ bá kọ́ bá kọ̀ sí fídíò yìí, ẹ bá fi èrò ọkàn tí yín náà hàn lábẹ́ comment section. Ṣé bó ṣe ń lọ yẹn ṣó dáa? Kí ni nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀? So ẹ̀yin náà fi èrò ọkàn tí yín náà hàn lábẹ́ comment section. Kẹ́ẹ̀dẹ̀ wá bá mi share fídíò yìí Fún ẹ̀tẹ́ gbígbà àkọlé ilé ìtẹ́kọ́ máa kọ sí péjì yìí, ẹ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Mo tún ń padà bọ̀, ire o.